Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ MHM, ṣé dáadáa la jí, ṣàlàáfíà lẹ wà? Bó o ní night yín? Ìyá wa MHM, a kí yín mà, àdẹ̀kù weekend, àdẹ̀kù ọjà náà. Ẹ já sọ̀rọ̀ lórí Àṣàkẹ́ àti bàbá ẹ̀ allegedly, torí Àṣàkẹ́ ò tí jáde sọ wípé bàbá òun nìyẹn, so àti mú tọrọ, but ẹ jẹ́ ká sọ sí i. Ṣé ẹ rí ẹ̀yin òbí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa tọ́jú àwọn ọmọ wa o. Ó fi sọ́dọ̀ ìyá, ó fi sọ́dọ̀ bàbá. Ìgbà míì wà tó jẹ́ wípé bàbá ló máa ń ṣe gbogbo ẹ̀, tí ìyá kọ àwọn ọmọ, tá fà àwọn ọmọ sílẹ̀, tá sá lọ. Nígbà tọ́mọ yẹn bá wá yọrí tán, tọ́mọ yẹn lógo lọ́jọ́ iwájú, á ṣẹ̀ wá máa nídìí wọn, á máa bẹ̀ wọ́n tí sickness àbí tí nǹkan kan bá dé. Now, a gbọ́ wípé Àṣàkẹ́, bàbá Àṣàkẹ́ àti ìyá ẹ̀ wọn ò jọ sí papọ̀ mọ́. So ó possible kó jẹ́ wípé bàbá yẹn ò ṣojúṣe ẹ̀ nígbà tí òun àti ìyá ẹ̀ wà, nígbà tí òun àti ìyàwó ẹ̀ wà pẹ̀lú àwọn ọmọ. Ó possible kó jẹ́ wípé ó ń fìyà jẹ àwọn ọmọ yẹn, òun ló jẹ́ kí Àṣàkẹ́ kọ bàbá ẹ̀ lónìí. So gbogbo ọ̀rọ̀ yẹn tẹ̀ wá mú mi rántí Láti Suebebe, Láti orí ẹja. Example gidi lélẹ̀ fún Láti tó bá gbọ́n, tó mọ̀ nǹkan tó ṣe. Láti ń ṣépè fáwọn ọmọ ẹ̀, tí èpè yẹn ń dàbí àdúrà lójú ara ẹ̀, tó ní kí àwọn ọmọ òun kí wọ́n pàdé irú Lizzy lọ́jọ́ iwájú táwọn ọmọ bá ti dàgbà. You can't imagine that. So káwọn ọmọ yẹn wá dàgbà, kọ́ wá ríru ìwà burúkú tí Lizzy ń hù, kọ́ wá rí bọ́ ṣe bí Lizzy ṣe ń tọ́jọ̀ bàbá wọn, bí Lizzy ṣe sọ bàbá wọn di slippers, tí bàbá wọn ń fọ pátá, tó ń fọ bedroom nínú ilé, kí bàbá wọn wá rí gbogbo wọn yẹn, kó wá máa sọ wípé irú ìyàwó bẹ́ẹ̀ lòun gbàdúrà fún wọn. Ẹ jọ̀ọ́, nígbà tó bá dọjọ́ ogbó fún Láti, tí Láti dẹnu kọlẹ̀, tí stroke mú olórí burúkú, ẹ jọ̀ọ́, ṣáwọn ọmọ ò ní kọ́ bí Àṣàkẹ́ ṣe kọ bàbá ẹ̀ lónìí? Ṣé wọ́n ní kọ́? It's a great example. Ìyẹn tí Láti bá gbọ́n, tó mọ̀ nǹkan tó ṣe, torí ẹ̀ pé ẹ understand example lélẹ̀, lórí àdúrà burúkú ló gbà fáwọn ọmọ yẹn. O ò tọ́jú àwọn ọmọ yẹn, o dà wọ́n lẹ̀, o wá expect táwọn ọmọ bá dàgbà tán, ṣoríire tán, kán wá tọ́jú ẹ̀. Wàláì, kò sí magic náà, it will not happen. Àfi ọmọ tó bá padà jẹ́ aláàánú tí wọ́n bẹ̀ ẹ́ mọ̀, tí ìyá ẹ̀ bẹ̀ ẹ́, tó dẹ̀ gbọ́ràn. Ọmọ mi ìdẹ̀kẹ̀rẹ̀ ó máa fárígá ni. Irú àwọn ọmọ Làtí, wọ́n máa fárígá, wọn ò ní gbọ́. Ìyà yẹn máa jẹ Làtí ni. And àwọn tó bá jẹ́ gigolo bẹ́ẹ̀ yẹn, mi sọ pé bàbá Àṣàkẹ́ gigolo ni o, mi pè ń gigolo. Irú Làtí yẹn, àwọn tó bá jẹ́ gigolo, irú nǹkan tó ń ṣe bàbá Àṣàkẹ́ ló máa ń ṣe wọ́n. Wọ́n máa ń ní stroke, ẹsẹ̀ wọn á dẹnu kọlẹ̀, ọwọ́ á dẹnu kọlẹ̀, gbogbo á ṣe wọ́n, ẹnu á wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Nǹkan tó máa ń padà gbẹ̀yìn ayé wọn lélẹ̀. So Láti, tó o bá ríru eléyìí, ó yẹ kó o tètè máa reverse àdúrà burúkú tó gbà fáwọn ọmọ ẹ̀ pé kán pàdé irú Lizzy. Ẹni bá pàdé irú Lizzy, ó ti pàdé àgbákò, ó ti gbégun elégun, ó ti pàdé orí burúkú. Ó wá ní kán àwọn ọmọ ẹ̀ dàgbà, kán pàdé orí burúkú, kán pàdé àgbákò. Torí Ọlọ́run, táwọn ọmọ yẹn bá gbọ́, social media doesn't forget. Interview tó ṣe yẹn, ó máa wà bẹ́ẹ̀ títí ayérayé ni. Àwọn ọmọ ẹ̀ máa dàgbà, bá wọn máa gbọ́, àwọn ọ̀rẹ́ wọn á máa sọ fún wọn, ṣé obìnrin játijàti bẹ́ẹ̀ ni bàbá yín gbàdúrà kẹ ẹ fẹ́ lọ́jọ́ iwájú yín? Wọ́n á kọ̀ ẹ́ sílẹ̀, wọ́n á kọ̀ ẹ́ sílẹ̀ láti ayé ẹ̀ máa padà bàjẹ́ ní at last, torí àwọn ọmọ yẹn ò ní wù ẹ́. Wọ́n á ti wò ó pé à bàbá wọn yìí ó hate àwọn. So ẹ jọ̀ọ́, ẹ̀yin òbí, ẹ jẹ́ ká máa tọ́jú àwọn ọmọ ẹ̀, no matter how little, no matter bí income yẹn bá ṣe little tó, ẹ máa tọ́jú àwọn ọmọ yín. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa sáwọn ọmọ yìí, ká treat wọn equally, torí àmọ́ eléyìí tí Ọlọ́run máa fọwọ́ ẹ̀ sókè tó máa tọ́jú wa lọ́jọ́ alẹ́. I rest my case.